A kú dédé ìwòyí o, ẹ̀yin ará wa, ẹ sì kú àfojúbà mi. Ọ̀dẹ̀ ọdún bí ara ò lè bí. A tún káàbọ̀ sí ìjìnlẹ̀ kọ́ ọ̀rọ̀ Ọlọ́run láti ìkànnì Ìyè Media. Mo nígbàgbọ́ wípé àlàáfíà ni ẹ wà, àlàáfíà Ọlọ́run wá. Ṣọlá Ọláolú ni orúkọ mi, amójú ẹ̀rọ mi ni Ọláolú. Ẹ̀kọ́ tí a ó máa kọ́ ní ọ̀sẹ̀ yìí ó ní ẹ̀kọ́ kẹfà, ìgbẹ́kẹ̀lé nínú Kristi nìkan, ìgbẹ́kẹ̀lé rí ẹ̀kọ́ a ó máa kọ́. Ẹ jẹ́ ká pe àwọn ará wa ká gbó tìtà láti kọ́ nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká like ẹ̀, ká share ẹ̀, ká subscribe, follow, káwọn èèyàn máa jẹ àǹfààní ọ̀rọ̀ Ọlọ́run rí kí ó sì máa tẹ̀síwájú torí dídé Jésù kò ní pẹ́ dé mọ́ o. Ká sì máa nígbẹ́kẹ̀lé nínú Jésù. Ẹ jẹ́ kí a wá Olúwa nídùúrà. Ọlọ́run alágbára, ọba tó lè ṣe ohun gbogbo tí nǹkan kan ò ṣòro ṣe fún. A tún fẹ́ kọ́ nínú ọ̀rọ̀ rẹ báyìí, bàbá, ẹ kọ́ wa láti ọ̀run wá. Ẹ̀yin ni olùkọ́ àgbà, ẹ fi ẹ̀mọ́ yín kún inú wa. Gbogbo etí tó ń gbọ́ mi kẹ́ báyìí ni wọ́n pàdé, ká lè ní ìgbẹ́kẹ̀lé nínú yín, kí ìgbàlà wa kí ó sì lè dájú nígbà tẹ́yin yóò bá farahàn láwọ̀sán, ká lè bá yín jọba. Jésù Kristi Olúwa wa. Àmín. Gẹ́gẹ́ bí mo ti sọ fún wa pé àkòrí ẹ̀kọ́ tá a máa kọ́ ní ọ̀sẹ̀ yìí ó ní ìgbẹ́kẹ̀lé nínú Kristi kan. Kò sí ẹlòmíràn tí a lè gbẹ́kẹ̀lé fún ìgbàlà wa tàbí láti tán ìṣòro wa tàbí láti ṣe nǹkan kan yọrí fún wa bí kò ṣe Jésù Kristi nìkan ṣoṣo. Òun náà ni ìbẹ̀rẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa. Sẹ́lòmíràn tí ó lè bá wa ṣe. A ti wà ní orí ìwé Fílípì kẹta báyìí. Ẹ̀kọ́ yìí yóò lọ láti ẹsẹ̀ ìkíní dé ìkẹrìndínlógún. Ibẹ̀ la ó ti dúró lọ́sẹ̀ yìí. Àwọn ẹsẹ̀ Bíbélì nígbà tá ẹ jẹ́ ká jókòó ká kà á, ìwé Fílípì orí kẹta ẹsẹ̀ ìkíní tí dé ẹsẹ̀ ìkẹrìndínlógún. A tún lè kàwé Róòmù orí ìkejì orí ìkarùndínlọ́gbọ̀n àti ìkọkàndínlọ́gbọ̀n. Ìwé Jòhánù ẹ̀wẹ̀, Jòhánù orí ìkẹsàn-án orí kìíní dé orí ìkọkàndínlógójì. Ìwé Éfésù orí kìíní ẹsẹ̀ ìkẹta, ìkẹrin àti ìkẹwàá. Ìwé Kọ́ríńtì kìíní bákan náà orí ìkẹsàn-án ẹsẹ̀ ìkẹrìnléníogún ti dé ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n. Ẹsẹ̀ Bíbélì wa fún ọ̀sẹ̀ yìí la ó rí nínú ìwé Fílípì orí ìkẹta ẹsẹ̀ ìkẹwàá àti ìkọkànlá, èyí tí ó kà báyìí wípé kí èmi kí ó lè mọ̀ àti agbára àjíǹde rẹ̀ àti alábàápín ìyà rẹ̀ nígbà tí bá faramọ́ ikú rẹ̀. Ẹsẹ̀ ìkọkànlá sọ wípé bí ó lè ṣe kí èmi kí ó lè dé ibi àjíǹde àwọn òkú. Paul ló ń bá wa sọ̀rọ̀ ní bíbáyìí. Ẹ̀kọ́ ọ̀sẹ̀ yìí ní ṣókí ni a máa jẹ́ ká mọ̀ wípé ìgbàlà inú Jésù nìkan. Orin kan sọ pé ìgbàlà kò sí lọ́dọ̀ ẹlòmíràn, ìwòsàn kò sí lọ́dọ̀ ẹnìkan, ìgbàlà kò sí lọ́dọ̀ ẹlòmíràn, lọ́dọ̀ Jésù ní ìgbàlà wa. Olórin yẹn ò parọ́ o. Iṣẹ́ wa, làálàá wa, pípa òfin mọ́ wa kò gbà wá là bí kò ṣe ikú àti àjíǹde Jésù. Ìgbàlà lọ́dọ̀ Jésù nìkan òní ó lè gbà wá là. Ṣùgbọ́n a ní láti ní ìgbàgbọ́ àti láti bá jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú Jésù kí ìgbàlà yìí kí ó bá lè di pípé. Mo fẹ́ jẹ́ kí a mọ̀ wípé Jésù inú ìwé Hébérù orí ìkejìlá ẹsẹ̀ ìkejì ó ní Jésù ní ìbẹ̀rẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa. Ìwé Fílípì orí ìkẹta ẹsẹ̀ ìkẹta ó ní ká má ṣe nígbàgbọ́ nínú ẹran ara. Ẹran ara wa ò lè ṣe o bí kò ṣe ká nígbàgbọ́ nínú Jésù kan òní ó lè gbà á là. Ẹ jẹ́ ká wá mú ẹsẹ̀ yìí láti orí ìwé Fílípì orí ìkẹta, ká wá Fílípì orí ìkẹta láti ẹsẹ̀ ìkíní ká máa mú wá sílẹ̀ díẹ̀díẹ̀, ká bẹ̀rẹ̀ láti orí ìkẹta ẹsẹ̀ ìkíní sọ pé lé àkótán ará, ẹ máa yọ̀ nínú Olúwa. Kì í ṣe ìnira fún mi láti kọ ìwé ohun kan wọ̀nyí sí yín, ṣùgbọ́n fún yín kí ó jẹ́ àìléwu. Kí ni Paul kí ló ń gbìyànjú láti níbí? Pé ká máa yọ̀ nínú Olúwa. Torí kí ni ìdí ti sọ pé kí a máa yọ̀? Paul ó ń tẹnumọ́ pé kí ènìyàn kó máa yọ̀ nínú Olúwa. Ṣáá, kí ni àwọn ìdí tó fi yẹ ká máa yọ̀ ká tiẹ̀ tó wo àwọn nǹkan táyé yìí? Ara ìdí àkọ́kọ́ ni wípé a ní olùgbàlà tó tó ní í gbè níjà. Òun ni Alpha àti Omega, ìbẹ̀rẹ̀ àti òpin. Òun ni aláṣepé ìgbàgbọ́ wa. Ohun èkejì tí a tún lè máa yọ̀ nítorí ẹ̀ pé Jésù ń bọ̀ lẹ́lẹ́ẹ̀kejì láti mú wa kúrò nínú làálàálàá àti hílàhílo ti ayé yìí. A lè máa la àwọn nǹkan kọjá o, káwọn pé à ṣó wá yẹ kí n mọ yọ̀ nínú yìí tí mo wà yìí. Ẹ́ ọmọ ni ò ṣe dáadáa yìí, ìgbéyàwó lórí bó ṣe rí, ìlera ni ò sí, Owó ni ò sí lọ́wọ́ yìí. Bá a tiẹ̀ wà láàyè, ẹ jẹ́ ká yọ̀ ní. Nínú ìyìn gan ni ìṣẹ́gun wà. Nígbà tí èèyàn bá yin Ọlọ́run, ìṣẹ́gun ó wà níbẹ̀. Paul ń sọ fún àwọn ará Fílípì àti àwa náà láyé òde òní pé ká máa yọ̀ nínú Olúwa, torí pé Jésù nìkan nínú ẹ̀ ni a ti lè rí ìgbẹ́kẹ̀lé. Kò sí ìgbẹ́kẹ̀lé ní ọ̀dọ̀ ẹlòmíràn rárá. Tá a bá wá ka ẹsẹ̀ ìkejì, kí ni ẹsẹ̀ ìkejì, kí ló sọ fún wa? Ẹ kíyèsára lọ́dọ̀ àwọn ajá, ẹ kíyèsára lọ́dọ̀ àwọn oníṣẹ́ búburú, ẹ kíyèsára lọ́dọ̀ àwọn onílà. Ẹsẹ̀ ìkẹta ó sọ wípé nítorí àwa ni ohun ńlá tí ń sin Olúwa nípa ẹ̀mí, àwa ń ṣògo nínú Kristi Jésù, àwa kò sì ní ìgbẹ́kẹ̀lé nínú ẹran ara. Ara ìdí tí Paul fi sọ pé ká máa yọ̀ léléyìí o. Ó ní ẹ ṣọ́ra o. Ó wá lo orúkọ mẹ́ta fún ẹnìkan ṣoṣo. Ó ní ó pè wọ́n ní ajá, ó pè wọ́n ní ènìyàn búburú, ó kú pè wọ́n ní àwọn olùdábẹ́, àwọn olùkọlà. Kí ni Paul ń gbìyànjú láti sọ fún wa níbí báyìí? Ní ara àwọn ìdojúkọ tí ìjọ ní ní ìgbàanì ni àwọn Júù tó jẹ́ Júù, wọ́n bẹ̀rẹ̀ sí sọ wípé àwọn tí ì ṣe Júù, àwọn Hélénì tí wọ́n di onígbàgbọ́, wọ́n gbúdọ̀ dábẹ́ fún àwọn náà. Ṣùgbọ́n kò yẹ kó rí bẹ́ẹ̀, torí pé ìdábẹ́ ti ara ni, kì í ṣe ti ẹ̀mí. Ẹ rí i pé nígbà kan wà tọ́lọ́run sọ fáwọn ọmọ Ísírẹ́lì tán náà faṣọ wọn yá ní ara o, aṣọ yín ni kì í ṣe aṣọ yín ni kẹ́ ẹ fàya o, ọkàn yín ni kẹ́ ẹ fàya. Èyí túmọ̀ sí wípé kẹ́ ẹ túbá ni Ọlọ́run bá àwọn ọmọ Ísírẹ́lì sọ níbí. Ẹ rántí níbo ni ìkọlà gan ti bẹ̀rẹ̀? Nígbà tí Ọlọ́run ṣe ìlérí fún bàbá wa Ábúráhámù, Olúwa ti sọ pé fún bí àpẹẹrẹ o, kó ṣe ìkọlà fún gbogbo àwọn ọmọ Ísírẹ́lì. Ìdí nìyí tí wọ́n fi mọ́ ń kọlà fún wọn, pàápàá jùlọ tó bá di ọjọ́ kẹjọ. Eléyìí nígbà tí àwọn kan tó wá di onígbàgbọ́, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn wípé rárá o, gbogbo ẹ̀ ló gbúdọ̀ kọlà. Ìgbà tí Jésù ti dé, eléyìí ti kú lọ. Ìlà ti ẹ̀mí ló ṣe pàtàkì báyìí, èyí tó sì jẹ́ pé Jésù nìkan ni ó lè ṣe fún ni. Ó ní à ń sọ nípa rẹ̀ báyìí. Tá a bá wo inú ìwé Róòmù, Róòmù orí 1, tá a bá wo ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 18, ó sọ pé ìgbàlà ó wá nípasẹ̀, ó ní ìgbàlà wá nípasẹ̀ Jésù nìkan ṣoṣo ní ìgbàlà. Mò ń pọjọ́ ìsinmi mọ́, mo mi jẹ àwọn nǹkan báyìí, mò ń lọ ilé ìjọsìn déédéé, mò ń ṣe o, mò ń ṣe, rárá o, mi lọ sáwọn ibìkan, mi tiẹ̀ bínú. Eléyìí sọ̀yìn onígbàgbọ́ kò fún yàn nígbàlà. Bí kò ṣe èèyàn gbúdọ̀ gbẹ́kẹ̀lé ẹran ara rẹ̀. Wọ́n ní ègbé ni fún ẹni tí ó fi ọmọ ènìyàn ṣe ìgbẹ́kẹ̀lé ara rẹ̀. Èèyàn ò ṣe é gbójú, èèyàn ò tí ẹ̀ gbúdọ̀ gbójú lára ẹ̀ gan pàápàá. Eléyìí túmọ̀ sí pé a gbúdọ̀ gbé ọkàn wa sọ́dọ̀ sí ọ̀dọ̀ Ọlọ́run, àní ọ̀dọ̀ Ọlọ́run nìkan ṣoṣo. Àwọn tó wá fẹ́ da ìjọ rú nípa ẹ̀kọ́ yìí tó yẹ pé kó àtijọ́ ni wọ́n ń kọ́, wọ́n lo, tá bá wo inú Bíbélì, tá bá wo bírú ìwé Sáàmù orí 22 ẹsẹ̀ 16, ìwé Àìsáyà náà orí 66 ẹsẹ̀ 10. Ibẹ̀ wọ́n sọ̀rọ̀ ń pa ajá níbẹ̀. Tá bá sọ̀rọ̀ pa ajá, ẹni tó ní ọkàn méjì, àgàbàgebè, oníwà tí ò da náà ń sọ nínú Bíbélì. Ìdí nìyí tí Paul tó fi lo èdè yìí fún wọn. Àti àwọn eléyìí ni wọ́n ń kọ́yàn ní ẹ̀kọ́ èké. Paul wá sọ pé ká máa yọ̀ nínú Olúwa o. Níparí ẹsẹ̀ kẹta rẹ̀ pé a kò kú gbẹ́kẹ̀lé agbára, a kò ní agbára nínú ara wa, ṣùgbọ́n agbára Kristi ni àwa gbẹ́kẹ̀lé. Òun sì ni olùràpadà wa, òun sì ni yóò yọ wá nínú ewu. Òun nìkan, ọ̀dọ̀ Jésù ìgbàlà wà o. Eléyìí kò wá túmọ̀ sí wípé téèyàn bá ti nígbàlà, Paul sọ pé a kò lè sọ pé a wà ní abẹ́ oore ọ̀fẹ́ kí ẹ̀ṣẹ̀ kó máa pọ̀ sí o. Jésù ò wá láti pa òfin run. Ìgbà tí Jésù ó tiẹ̀ sọ̀rọ̀ nípa òfin ìgbà tó dé gan pàápàá, ṣe ni Jésù tó fẹ́ lójú sí. Ìwọ kò gbọ́dọ̀ ṣe àgbèrè ni. Ṣùgbọ́n Jésù sọ pé tó o bá tiẹ̀ ti wò yàn, tó o bá ti bá a ṣe àgbèrè inú ọkàn ẹ wípé ah, ọmọ yìí, ah, àbọ̀ bó ṣe rí, ó pọ́n tọ̀tọ̀, ah, sọ́mi tẹrú ọmọ báyìí, èèyàn ti ṣe àgbèrè. Ṣe ni Jésù bí ẹ pọ́ tó fẹ́ lójú sí ni. Ó ní pé kékeré nínú ọ̀rọ̀ òun kò ní lọ láìṣẹ. A gbúdọ̀ ṣọ́ra gidigidi. A gbúdọ̀ ṣọ́ra gidi. Wọ́n ní ìlú tí ò sófin, ẹ̀ṣẹ̀ ò sí ńbẹ̀ o. A gbúdọ̀ ṣọ́ra gidigidi ká má bàa ṣubú sínú ẹ̀kọ́ èké. Jésù ó ti fún wa ní ìgbàlà, ṣùgbọ́n a gbúdọ̀ wá máa yin Jésù láwo nípa ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 15 àti Jòhánù náà orí 15 ẹsẹ̀ 14. Ìkan sọ pé tí ìwọ bá fẹ́ mi, ìwọ yóò pa òfin mi mọ́. Jésù ló sọ bẹ́ẹ̀. Ìkejì sọ pé ọ̀rẹ́ mi ni ẹ̀yin ń ṣe tí ẹ̀yin bá ṣe ohun tí mo bá pa láṣẹ fún yín. Ìgbà tí Jésù ó sọ, ó ní Kí ni gbogbo àkójá òfin? Fẹ́ràn Ọlọ́run rẹ pẹ̀lú gbogbo ọkàn rẹ, pẹ̀lú gbogbo agbára rẹ, sì fẹ́ ọmọnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Jésù tá a rí ìgbàlà nípa rẹ̀ ló sọ eléyìí fún wa. Eléyìí túmọ̀ sí ni wípé ọ̀fẹ́ ni ìgbàlà, ṣùgbọ́n torí pé a gbúdọ̀ ṣe ìfẹ́ ẹni tí ó gbà wá là, torí pé ó ti kú fún wa, gbèsè tí a kò lè san, ó ti bá wa san. Eléyìí túmọ̀ sí pé a gbúdọ̀ máa ṣe ìfẹ́ rẹ̀. Olúwa yóò ràn wá lọ́wọ́ o. A lè má lágbára láti ṣe, ṣùgbọ́n Jésù ó kún wa ní agbára láti lè máa pa ìgbàgbọ́ Jésù mọ́, èyí tí í ṣe ìfẹ́ bàbá rẹ̀, èyí tí í ṣe òfin rẹ̀. Ṣùgbọ́n a kò lè rí ìgbàlà nípa iṣẹ́ rere wa o, bí kò ṣe nípa iṣẹ́ rere Jésù Kristi nìkan ṣoṣo. Ẹ jẹ́ ká wo nǹkan tí Paul tó ń sọ fún wa láti ẹsẹ̀ 4 títí dé ẹsẹ̀ 6, níbi tó ti ń sọ àwọn nǹkan tí ó ti fi sẹ́yìn gẹ́gẹ́ bí àwọn tí ó fẹ́ máa mú ìkọlà pọn dandan fún àwọn ènìyàn. Wọ́n sọ pé èmi gan tiẹ̀ ti ṣe jù bẹ́ẹ̀ lọ nígbà tí ojú tèmi gan dí, èmi gan ṣe nǹkan tó jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n Jésù ó ti gba gbogbo ẹ̀ kúrò lọ́wọ́ mi. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ Bíbélì yìí, ẹsẹ̀ 4, 5, 6, ìwé Fílípì orí 3 láwa o. Níta bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ìwé Fílípì orí 3 òní a wà. Bí èmi tìkára mi tẹ́lẹ̀ ní ìgbẹ́kẹ̀lé nínú ara, bí ẹnikẹ́ni bá rò pé òun ní ìgbẹ́kẹ̀lé nínú ara, tèmi tilẹ̀ jù, ẹni tí ó kọlà ní ọjọ́ kẹjọ láti inú kùkùté Ísírẹ́lì wá, láti inú ẹ̀yà Bẹ́ńjámínì, Hébérù láti inú Hébérù wá, ẹni tí ní ti òfin Farisí ni èmi. Ẹsẹ̀ 6 sọ pé ẹni tí ní ti ìtara èmi ń ṣe inúnibíni sí ìjọ, ní ti òdodo tí ó wà nínú òfin mo jẹ́ aláìlábàwọ́n. Paul ló ń sọ eléyìí. Ẹ wo gbogbo nǹkan tí Paul sọ, àwọn nǹkan kàǹkàkàǹkà ni Paul ń sọ nípa rẹ̀ níbí báyìí. Àwọn ohun tí Paul tí ó ń ṣògo nínú rẹ̀ kí ó tó bá Jésù Kristi pàdé ní ọ̀nà Damasku lélẹ́yìí pé ọjọ́ kẹjọ náà kọ mí nílà o. Ṣé àgbẹ̀ mo ti sọ fún wa wípé àwọn ọmọ Ísírẹ́lì wọ́n máa ń kọ ilà ní ọjọ́ kẹjọ, ara àpẹẹrẹ, ara àmì tí Olúwa fún ara. Ó ní ní ti Hébérù, gbòǹgbò Hébérù ní mí, ẹ wò ó, wọ́n forí mi sọlẹ̀ sí ilẹ̀ Ísírẹ́lì ni, wọ́n gbé mi wá o, wọ́n gbé mi wá, wọ́n gbé mi wá. Ọ̀pọ̀lọpọ̀ wa náà máa ń sọ bẹ́ẹ̀, wọ́n bí mi sínú church yẹn ni, inú ìjọ yẹn náà bí mi sí. Bàbá mi gan, bàbá bàbá mi, bàbá àjọ ni. Ara ìṣògo asán lélẹ́yìí. Ní ti òfin, mo ń pa òfin mọ́, mo jáfáfá. Ní ti Ísírẹ́lì, ẹ̀yà Bẹ́ńjámínì ni mí. Bẹ́ńjámínì ló gba ilẹ̀ tí ó tóbi jù tí wọ́n sì làmìlaka ní ilẹ̀ Ísírẹ́lì. Ó sọ pé ní ti ṣíṣe féfé, mo ṣe féfé. Farisí ni mí pàápàá, Farisí ni mí. Farisí túmọ̀ sí pé àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n ti kọ́ òfin, tí wọ́n kẹ́kọ̀ọ́ gboyè, ó ní Paul, ó ní ó jẹ́. Ó ń ṣàlàyé pé gbogbo eléyìí, gbogbo nǹkan tí Paul ti wá kà sí asán leléyìí, Paul ò kà sí ohun kankan tó jẹ́ èrè fún un. Ó ti rí gbogbo ẹ̀ wípé kò jámọ́ nǹkan kan, kò sọ̀yàn di onígbàgbọ́. Gẹ́gẹ́ bí Ike mọ̀ pé ọmọ Yorùbá gidi ni mí, Odùduwà àtàtà, ọmọ Lámọ̀, ọmọ Ilé-Ifẹ̀ ni mí. Bọ́ bá lọ wò ó, àwọn bàbá bàbá mi mọ̀ ti jẹ Ọ̀ọ̀ni rí pé eléyìí, irú nǹkan tí Paul ń sọ fún wa ni pé Ọ̀ràngún, bọ́ bá lọ Ọ̀ràngún, ọmọ Ọ̀ràngún bàbá bàbá mi báyìí, ọ̀gùn kìnìún kan ni wọ́n, asán lásán. Ọ̀jọ̀gbọ́n ni mí, tó bá mọ iye oyè tí mo ti gbà, tó bá ṣe kinní kan, eléyìí ó já sí asán. Tá a bá ń kẹ́kọ̀ọ́ lọ, a rí i pé Paul sọ pé asán lórí asán ni gbogbo eléyìí, pé gbogbo ẹ̀ ló ń ti ṣe rí. Gbogbo ẹ̀ tẹ́ ẹ sọ pé dandan aṣáàgbúdọ̀ kọlà. Ìjọ àti àwọn onígbàgbọ́ ní nǹkan tí à ń jiyàn lé lórí, tàbí tí àwọn kan kà sí nǹkan pàtàkì, táwọn kan ò sì kà sí nǹkan pàtàkì náà lónìí, tó jẹ́ pé èṣù ń lò láti da omi àlàáfíà ìjọ àti agbo ìgbàgbọ́ rú. A gbúdọ̀ kíyèsára torí wípé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó jẹ́ pé ikùn wọn ló pè wọ́n, Ọlọ́run ò pè wọ́n. Wọ́n láwọn ní àmì òróró, àmì epo ni ó wà lórí wọn, kì í ṣe àmì òróró kankan, àmì tí a jẹ. Àwọn eléyìí ni wọ́n máa ṣògo nínú àwọn nǹkan tí wọ́n ti gbé ṣe, ṣùgbọ́n a gbúdọ̀ máa ṣògo nínú Kristi nìkan ṣoṣo. Òní Paul sọ fún wa wípé nínú Kristi nìkan láti lè ṣe ògo, kò sí ìwà mímọ́ kankan tí a lè ní nínú ara wa. Ó ní ní ti mí ní ìtara, Èmi tó jẹ́ pé gbogbo àwọn tán láwọn gba Jésù gbọ́, kí n tó gba Jésù gbọ́, pípa ni pípa. Bọ́ bá ti sọ pé gba Jésù gbọ́, wọ́n ní ìtara. Paul ní ìtara, ó ní ìgbọ́n gbogbo ẹ̀ asán nítorí pé ojú ẹ̀ dúdú, kò mọ ohun tó ń lọ. Inú òkùnkùn ni Paul wà ní gbogbo ìgbà yìí. Ara ni ó fi ń ṣiṣẹ́ ti ẹ̀mí. Ara ò lè ṣiṣẹ́ ti ẹ̀mí, kò ṣeé ṣe. Ẹ̀mí ni ó ṣiṣẹ́ ẹ̀mí, ara ni ó ṣiṣẹ́ ara. Iṣẹ́ méjèèjì ó yàtọ̀ sára pátápátá. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Paul sọ ní ẹsẹ̀ ìkeje. Ẹ gbọ́, ó ní ṣùgbọ́n gbogbo àwọn nǹkan wọ̀nyí tí ó ti jẹ́ èrè fún mi, àwọn ni mo kà sí òfò nítorí Kristi. Ẹ gbọ́ nǹkan tí Paul sọ. Ní òtítọ́ ni Paul ló ní gbogbo àwọn nǹkan yìí, ṣùgbọ́n ó rí i pé san òfò ni wọ́n já sí. Bí ẹni pé èèyàn ṣìwé ìṣúná, iye tí mo pàdánù àti iye tí mo jẹ lérè. Paul rí i pé ó kọ sí àwọn abẹ́ nǹkan tóun ti pàdánù, torí pé àádà jẹ́ kí a ro yóò sọ wá di afọ́jú nínú ẹ̀mí, torí nǹkan tí ara ni a ó máa lé, àní lé nǹkan tìjọba ọ̀run. Kò ní sí ọkàn wa ní ọ̀run. Ó sì ní pé kí a kó ìṣúra wa sí ọ̀run. Nígbà tá a bá fẹ́ sọ̀rọ̀ owó nìkan la máa ń rántí ẹsẹ̀ Bíbélì. Ìwà ńkọ́, ìrìn ńkọ́, ìsọ̀rọ̀ wa ńkọ́, gbogbo ẹ̀ ní, torí pé ìríjú la jẹ́ tí yóò jíyìn iṣẹ́ wa. Paul sọ pé gbogbo àwọn nǹkan tí mo kà sí, à pòfẹ́sọ̀ ni mí, bá bá tiẹ̀ po orúkọ ẹlòmíì, bí wọ́n bá tí ì fi alàgbà sí, kò ní dìde, yóò ní kì í sóun náà ń pè o. Rárá o, rárá, kì í ṣe mi. Àìná ń pèsè bóyá ènìyàn ò tiẹ̀ mọ̀ pé ó di alàgbà nínú ìjọ ẹ̀ tàbí ọ̀jọ̀gbọ́n, yóò ní kì í sóun náà ń pè. Nígbà tí wọ́n bá ń kọ orúkọ Ọlọ́run, gbà tá bá pọ̀ orúkọ Ọlọ́run, gbà tá bá pọ̀ orúkọ Ọlọ́run, orúkọ lásán ni ó wà ń bẹ̀. Kò ní sí ọ̀jọ̀gbọ́n, ọ̀mọ̀wé, olùríran, àlùfáà. Nígbà tó bá tiẹ̀ ti kọ gbélé, níbo náà wàá kọ orúkọ ẹ̀ sí? Kò ní sọ orúkọ mọ́, kò sáàyè orúkọ mọ́. Ta ló ráyè rẹ́dẹ̀rẹ́dẹ́? Ẹ jẹ́ ká rẹra wa sílẹ̀. Pọ́ọ̀lù lẹ́yìn ìgbà tó bá Jésù pàdé, ìrẹ̀lẹ̀ wọnú ara ẹ̀ wípé iṣẹ́ ara leléyìí. Nígbà wo la mọ̀ pé iṣẹ́ ara kò já sí nǹkan kan, iṣẹ́ ara kò lè gbà wá là? Àbẹ́ẹ̀rí ìgbà tí èṣù tó ń dán Jésù wò, tá bá wọnú ìwé Lúùkù orí 4 ẹsẹ̀ 5 àti 6. Àbẹ́ẹ̀gbọ́n, ó ní pé kó wò ó, gbogbo nǹkan ayé yìí ni màá fún ọ. Jésù sọ pé ìwọ wò. Jésù ò dá lóhùn torí pé kíní tí èṣù ń gbé kò wá láyà náà lélẹ̀, àwọn nǹkan ayé yìí la kà sí bàbàrà. Ṣùgbọ́n Paul sọ pé òfò ni ó já sí fún ìfẹ́ Kristi, òfò ni ó já sí fún ìfẹ́ Kristi, pé a gbúdọ̀ ní ẹ̀mí ti Kristi nínú wa láti lè rí ìgbàlà. Tá a bá wo ẹsẹ̀ kẹjọ, Jésù Paul sọ pé láì dènà pẹnu, ó sọ pé ohun gbogbo tí òun ti kà sí tẹ́lẹ̀ ìgbà tó bá Jésù Kristi pàdé tó di ẹ̀dá tuntun tójú ẹ̀ là, ó ní mo kà wọ́n sí òfò nítorí ìtayọ ìmọ̀ Jésù Kristi èyí tí í ṣe Olúwa mi. Ó ní òun ṣe alábàápín ìyà rẹ̀ àti gbogbo nǹkan játijàti tẹ́lẹ̀, gbogbo nǹkan tó ti kó rọra tó ti rò wípé nǹkan gidi ni, ó lóun kà sí òfò, pàǹtí, ẹrù àtàn. Ìwà wo ló wà nínú ayé rẹ, arákùnrin àti arábìnrin, tó yẹ kó di ohun àtàn nígbà tá a ti bá Jésù Kristi pàdé? Ìrìn ò yàtọ̀, ìsọ̀rọ̀ ò yàtọ̀, ìwà ò yàtọ̀. Ibi iṣẹ́ wa àtijọ́ tá a ti gba Jésù, wọn lè sọ pé ọmọ Ọlọ́run ni wá. Ìyàtọ̀ gbúdọ̀ wà, ìyàtọ̀ gbúdọ̀ wà ń bẹ̀. Ìrìn wa gbúdọ̀. Ó ní kíní tó ṣe pàtàkì ní ìtayọ Jésù àti ẹ̀kọ́ Jésù, ìgbẹ́kẹ̀lé nínú Jésù, kì í ṣe nínú ẹran ara rẹ̀, kì í ṣe nínú pòǹpa òfin mọ́. Kíní kan tí ó kù tí Pọ́ọ̀lù tó wá ń fẹnu wá pé ìsọdi mímọ́ àti ìgbàlà nínú Jésù nìkan. Jésù nìkan ló lè sọ ní di mímọ́, Jésù nìkan ló lè ṣe ní lógo. A gbúdọ̀ jọ̀wọ́ ara wa pátápátá nígbà náà ni. Báwo la wá ṣe lè farajì láti lè wà nínú ẹ̀kọ́ Jésù, nínú ẹ̀kọ́ Jésù? Tara gbúdọ̀ wà nínú ẹ̀kọ́ Jésù. Ẹ jẹ́ kí a wo àwọn ẹsẹ̀ Bíbélì kan. Tá a bá wo ìwé Éfésù orí 1 ẹsẹ̀ 3 àti 4. Ibẹ̀ ló ti sọ pé ìbùkún ni fún Olúwa Ọlọ́run àti bàbá Jésù Kristi Olúwa wa, ẹni tí ó ti fi gbogbo ìbùkún ẹ̀mí nínú wa láti ìpilẹ̀ṣẹ̀ ayé wa. Ọlọ́run ló ti fẹ́ràn wa. Tẹ́ bá wo ẹsẹ̀ 4 ló ń sọ pé Ọlọ́run ti fẹ́ wa láti ìpilẹ̀ṣẹ̀ ayé wa, ló ti sọ wá di alábùkún. Iṣẹ́ ìgbàlà yìí ó ti pẹ́ síbẹ̀, ṣùgbọ́n a gbúdọ̀ sa ipá tiwa nípa jíjọ̀wọ́ ara wa sílẹ̀ fún Ọlọ́run, ká fi ìmoore wa hàn láti máa pa ìgbàgbọ́ àti òfin Jésù. Báwo la wá ṣe lè máa wà nínú Jésù Kristi ní gbogbo ìgbà? Tá bá wo ìwé Gàlátíà orí 2 ẹsẹ̀ 20, ó kà báyìí wípé a ti kàn mí mọ́ àgbélébùú pẹ̀lú Kristi, ṣùgbọ́n èmi wà láàyè, síbẹ̀ kì í ṣe èmi mọ́, ṣùgbọ́n Kristi wà láàyè nínú mi. Wíwà tí mo wà sì wà láyé nínú Mo wà láàyè nínú ara, mo sì wà láàyè nínú ìgbàgbọ́ ọmọ Ọlọ́run, ẹni tí ó fẹ́ mi tí ó sì fi tìkára rẹ̀ fún mi. Ẹ gbọ́, ní ọ̀sẹ̀ tó kọjá là ń sọ̀rọ̀ nípa ẹbọ àyè mímọ́. Ẹbọ àyè mímọ́ leléyìí. A ti kàn mí mọ́gi nípa Kristi, ṣùgbọ́n mo wà láàyè. Paul ló ń sọ lé wíwà tí mo wà láàyè o, mo wà láàyè nínú Kristi. Ẹ gbọ́ nǹkan tí Bíbélì ń sọ fún wa. Gbúdọ̀ kanra wa má gbélé ká wá ká gbogbo ohun àtijọ́ bí Paul ṣe ṣe yẹn ká fi sẹ́yìn, ká wá di titun. Ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 1 àti 2 a kà ní ọ̀sẹ̀ tó kọjá. Ó ní pé ká di nínú èrò wa gbogbo àwọn ìwà pálapàla, ká bẹ̀bẹ̀ fún ẹ̀mọ́ Ọlọ́run pé ká wora wa nínú dígí Kristi. Ṣé tí Kristi ó ṣe ní ká ṣe ẹ̀kọ́ Bíbélì, ká rí òhò ara wa, ká má fẹ́ kọ́ taná fúnra wa mọ́. Nígbà náà la ó kara wa mọ́gi pẹ̀lú Kristi, la ó sì di ọmọ Ọlọ́run ní tòótọ́, torí pé Kristi ó ní ó ti fi ohun tí ẹni tí ó fẹ́ wa tí ó sì fi kara rẹ̀ fún wa. Kí ló tún kù tá a fẹ́? Ó ní ká jọ̀wọ́ ara wa. Ikú Jésù lórí igi àgbélébùú, arákùnrin arábìnrin, kò ní já sásán lórí wa o. Ẹ jẹ́ ká jọ̀wọ́ ara wa fún Kristi láti lè máa ṣe ìfẹ́ rẹ̀. Báwo la wá ṣe lè mọ Kristi? Báwo la ṣe lè wà nínú Kristi? Tá bá wo ìwé Fílípì yìí orí 3 láti ẹsẹ̀ 10 dé ẹsẹ̀ 16, ibẹ̀ ní Jésù ní Paul ló ti ń sọ oríṣiríṣi nǹkan tó sọ. Ó ní pé òun di ikú àti àjíǹde àti àgbélébùú Kristi mú ni o. Kì í ṣe pé ọwọ́ òun ti tẹ̀ mọ́ o, ti tẹ̀ ná, ṣùgbọ́n òun tiraka, òun gbàgbé ohun tàtẹ̀yìnwá. A gbúdọ̀ gbàgbé nǹkan. Wọ́n ní bí a bá gbàgbé ọ̀rọ̀ àná, ọ̀rẹ́ ò lè dùn o. Pé òun gbàgbé ọ̀rọ̀ àná, òun wá ń wo wájú, òun tiraka kí ọwọ́ ń bá a tẹ́. Kì í ṣe pé ó ní kì í ṣe pé ọwọ́ ti tẹ̀ náà o, kí ọwọ́ ń bá a lè tẹ adé ìyè nì àti ògo nì. A gbúdọ̀ máa tiraka láti ṣe ìfẹ́ Ọlọ́run. A gbúdọ̀ máa tiraka ká sá eré ìje wa nípa kíka ọ̀rọ̀ Ọlọ́run. Ohun àkọ́kọ́ leléyìí, ọ̀rọ̀ Ọlọ́run ó ní fìtílà sí ọ̀nà wa. Ìwé orin Dáfídì sọ bẹ́ẹ̀. Tí a bá tún wò wé Mátíù náà orí 10 ẹsẹ̀ 32 àti 33, a ó rí eléyìí. A gbúdọ̀ gba ẹ̀mí mọ́ láàyè kó máa darí wa. Ẹ̀mí mọ́ ó ṣe pàtàkì. Ìwé Jòhánù orí 16 ẹsẹ̀ 3, ẹsẹ̀ 13. Eléyìí ó ṣe pàtàkì. Wọ́n ní pé bàbá yọ ògùn náà kúrò nínú ibi tá a ti ń sun àgbàdo, yóò tètè kú. A gbúdọ̀ kó àpéjọpọ̀ àwọn onígbàgbọ́ sílẹ̀. Wọ́n ní àìkúnwọ́rin ejò ló ń ṣekú pamọ́. Bíbí ṣègbè bá wà wájú tí sọ̀rọ̀ tẹ̀lé kí paramọ́lẹ̀ wà ń bẹ̀, ọdẹ tí ó kojú wọn mọ̀ múra. Ẹ jẹ́ ká ṣera wa lọ́kàn gẹ́gẹ́ bí onígbàgbọ́. Kì í ṣe pé kẹ́nìkan ṣubú ká mọ́ fi ṣe yẹ̀yẹ́. Ká má ṣe kọ àpéjọpọ̀ ara wa sílẹ̀. Ìwé Fílípì orí 3 ẹsẹ̀ 10. Kí a wá máa tiraka, ká máa sa gbogbo agbára wa nípasẹ̀ mímọ́ láti gbìyànjú láti lè wà nínú Kristi àti láti lè máa ṣe ìfẹ́ rẹ̀. Ká tún máa rò nípa ìjìyà Jésù. Tá a bá bẹ̀rẹ̀ sí ní rò nípa ìjìyà Jésù lórí igi àgbélébùú, ẹ rí i pé ikú oró tí a bá kú Jésù fún wa. Tá a bá ń ro eléyìí, a rí i pé iṣẹ́ ńlá ni Jésù ṣe fún wa o. Mi ò tí ì rí olùgbàlà mìíràn tó kú fún àwọn èèyàn rẹ̀, àfi tán bá ní ká lọ mú nǹkan mi wá kan fi ṣe. Olúwa ràn wá lọ́wọ́ o. Ìgbẹ́kẹ̀lé wa nínú Jésù Kristi kò ní já sánsán. Mi mọ nǹkan tá à ń wojú Ọlọ́run fún tàbí tá à nígbẹ̀kẹ̀lé nínú ẹ̀ fún. Olúwa yóò dá wa lóhùn ayọ̀. Ẹ̀kọ́ wa fún tọ̀sẹ̀ eléyìí. Ẹ jẹ́ ká subscribe, ká share ẹ̀, ká like ẹ̀, ká wò, ká tún wò. Tẹ́ bá ní àrísọsí tàbí nǹkan tẹ́ bá fẹ́ jẹ́ ká ṣe, bí ẹ ní ìbéèrè, ẹ kọ síbẹ̀. Mo mọ̀ pé pẹ̀lú agbára Ọlọ́run, Olúwa yóò sì dá wa lóhùn. Olúwa yóò dáhùn àdúrà ìmọ̀ wa o. Ọlá Olúṣọlá ni orúkọ mi, amójú ẹ̀rọ mi ni Ọlá Olú. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run, a dúpẹ́ pé ẹ ti kọ́ wa ní ẹ̀kọ́ yìí o. Ẹ má jẹ́ kó takò wá ní ọjọ́ ìdájọ́. Ẹ jẹ́ ká lè ní àǹfààní láti lè ní ìgbẹ́kẹ̀lé nínú yín. Gbogbo ohun tí í ṣe ti ayé yìí ká lè mọ́kàn lóró níbẹ̀, ká lè gbẹ́kẹ̀lé yín pẹ́ torí pé ẹ ti gbọ́ àdúrà wa. Jésù wa wa. A ó pàdé láyọ̀ o, a tún pàdé ní ọ̀sẹ̀ ń bọ̀ nígbà tí a mọ̀ wo Fílípì orí 4. Ẹ ṣé o.